Kábíyèsí o, Excellency sir. Mo fẹ́ kọ́ yí ọnú tẹ́ḿpìlì nì. Wàá rí kíní kì í àlùfáà kan mí ṣe ìrúbọ, kan mí jó tùràrí nì. Bá mi tó síbi kan bá tó é sí. Mẹ̀yà bọ̀bá olúwẹ̀ bá, èmi gan fẹ́ yá ṣe ìrúbọ. Kábíyèsí, ọba ni àṣẹ iná èdè yóò ṣe ìrúbọ bíi ti àlùfáà ni. Wọ́n mọ̀ wí ìgbà ọ̀tun ní mẹ́ àbá kétékété dẹ̀ ti yí padà. Wọ́n ti gbọ́ His Royal Majesty Ọba, Doctor, Senator, Pastor, Prophet, kédeku Ùsáyà. Mo mọ̀ ọ́ rè fẹ́ ká kọ lórí orúkọ mi lè yí ni. Tí orí bá mọ̀ ṣùrùbọ ni, àpèlé oyè mi, ẹ à lè kàn sí lónìí. Kábíyèsí, èmi ò bínú sà, but ẹ yẹ kí n, mi kọ́ yà ṣe, mo bá ti kó ṣe, òní kó ṣe. Bí òránṣẹ́ ni bó ṣe sá kó lúwájú ọba lè yí ni. Àṣẹ̀wá àṣẹ̀bọ̀, ọba gbá kùrùkẹrẹ fúnra rẹ̀, ó yí ọnú tẹ́ḿpìlì Ọlọ́run ní Júdà. Ibẹ̀ lè ti gbé wọn kàn mí sun tùràrí o, àwo tùràrí àti tùràrí kẹ nínú rẹ̀, kọ rẹ̀ fẹ́ ṣáná sí, kẹ́ a ṣùrúbọ sí Ọlọ́run Olódùmarè. Ìyẹn wòlíì jákun gbọ́, ìyẹn àlùfáà, ọ̀rìn sáde. Kábíyèsí, òun kà á gbọ́ náà ni, òun náà la padà bá lọ́rin kì í ṣe. Kí ìfẹ́ ṣe bá, mo fẹ́ ṣèrúbọ ni. Gẹ́gẹ́ bí ọba, pásítọ̀, dọ́kítọ̀, kí ráyè rìmọ̀ wí, agbára ọtí dọ́ mi. Kábíyèsí ẹ̀ tọ́ sí i. Ẹ̀ ṣì ń kọ́ yẹ kán bá lérú bí òdi bàjẹ́ bí èyí. Ọba nìyà, ìyàtọ̀ sí àlùfáà. Árónì àti ọmọ rẹ̀ lọ́lọ́run ṣàlẹ̀ṣà wí ká ṣèrúbọ nínú ilé òun. Lógbà kan rè yá, kí Ùsáyà kọjá kó wojú ìran wòlíì. Ó bínú sí wọn. Kí è ṣe yín gan? Ṣé mọ ni kọ́ bá yín sọ̀rọ̀ ni? Èmi ọba Ùsáyà lè bá yín sọ̀rọ̀. Gbà kọjá kó bínú kó bú ramúramù. Kán ti wí kán ti fọ̀, ẹ̀tẹ̀ yọ lórí rẹ̀, kété ojú rẹ̀, ẹ̀tẹ̀ bò lójú ẹsẹ̀. Ìyẹn àlùfáà ajá kó sún sẹ́yìn, kéèyí ẹ̀tẹ̀ léyìí ni. Ajá kó sáko, kán ti mọ́ kan fúnra rẹ̀, ajá kó fa tirẹ̀ méjèèjì, ó sá jáde kúrò nínú tẹ́ḿpìlì Ọlọ́run alààyè níbi kan tí fẹ́ yà ṣe ìrúbọ kẹ́ẹ̀tọ́ sí. Lónìí, ọ̀rọ̀ ọba Ùsáyà ni mo yá bá ọ sọ. Ìgbéraga Ùsáyà. Ìráyé kútẹ́ ṣe bá náà lóní wá. Ọyọ̀ mẹ́ ṣọba, ọyọ̀ mẹ́ ṣìjòyè, ọyọ̀ ṣààrẹ orílẹ̀-èdè ni, ọdẹ yọ ṣe gómìnà, ọdẹ yọ jẹ́ gíwá ilé iṣẹ́, oríṣiríṣi ipò kọ́yọ̀ à, kọlọ́run gbèkú dà lé ọlọ́, kíyèsí o, ẹ̀mí ìgbéraga, ìgbéraga ọyọ̀ pani dànù láì tọ́ ọjọ́. Ọba Ùsáyà dẹ̀tẹ̀, ó sá jáde, ibi kan sá lọ sí, òpamọ́ ni ò títí dọjọ́ ikú, ó gbénú ilé àrùn, kàn ń pè lé quarantine, ibẹ̀ ní sá sí, ó gbébẹ̀ títí kò mú kú, ẹ̀sán ń dè gbèrò rẹ̀ mọ́. Débi kàyáwó rà sí tẹ́ḿpìlì àbí ààfin kó yá ṣe ọ̀dájọ́ àbí kó yá ṣe ìrúbọ. Àǹfààní lọ ní bí ọ̀tọ̀ ọba Ùsáyà, ọdún 16, 16 years, lọmọ Ùsáyà ní jẹ́ lọ́gbà kan mú jọba ní Ísírẹ́lì. Ó èdè ṣe olórí. Ó bẹ̀rẹ̀ sí ṣe dáadáa, é ṣe wọn ayẹyẹ, kété ráyé sá mẹ́sàn-án mẹ́wàá, ọba ìyẹlé yìí, òràn rẹ̀ á san á, òràn rẹ̀ á pé a. Ó ṣe o, ó ṣe dáadáa. Ọwọ́ Ọlọ́run lùgbà kí wòlíì kankan pè ní Sekaraya, kẹ́ láyé lùgbẹ̀, wòlíì ni. Ajá kó tọ́ sọ́nà Ọlọ́run, gbà kọ́ yá, Ọlọ́run já kó yá fẹ́ lákòó. Ọlọ́run já kó yá gbéga gidigidi. Ọlọ́run já kó yá ṣe débi pé nínú ogun jíjà ó borí. Òun ní kọ́kọ́ ṣe ẹ̀rọ kẹ́ yìnbọn, kẹ́ ju ọ̀kọ̀ àtúndà kó ju ìlú ọ̀tá ní Ísírẹ́lì. Ó dè ṣe é gbé sórí òkè téńté kọjá pé kí ọ̀tá bá ti bọ̀ bá, kíní abẹ̀ sí àtàfà sí wọn, abẹ̀ sí àtàfà sí wọn, abẹ̀ sí àtàfà sí wọn. Ọbẹ̀ sí di ìlúmọ̀ọ́ká kété àgbáyé pátá ló gbẹ límọ̀ wí ọba kẹ́hà kẹ́ ń pè ní Ùsáyà. Ṣùgbọ́n kéyìí ti ṣe ṣe. Bíbélì wí lùgbà kan jẹ́ pé ọkàn rẹ̀ gbéga sọ́lọ́run Olódùmarè.
Nígbà kọlọ́run ti gbéga tí Bíbélì wí ọjà kò lọ sípò òkọjá àyè ọni. Ọlọ́run mọ̀ jẹ́ mi ò kọjá àyè, ẹ̀mí ò gbéraga, ọlọ́mọ jẹ́ balẹ̀ ni o. Onírì tí yọnú tẹ́ḿpìlì, inú tẹ́ḿpìlì nìyí ti ṣìṣe kẹ̀tẹ́ bo mọ̀ jẹ́ tẹ̀ bọ́ náà. Kínú bá kàn bí ọ sàlùfà, mo ṣeun kọ́ lọ́run lòdì sí. Kínú bá bí ọ sí ìran ọmọ ìjọ, mo ṣeun kọ́ jẹ́ pé amúkínú Ọlọ́run kẹ́ mú bàjẹ́ sí ọ fúnra rẹ. Wọ́n gbọ́dọ̀ ṣọ́ra, wọ́n gbọ́dọ̀ ṣe làkàkà láti sa ipá láti rí i dájú wípé ìwọ gẹ́gẹ́ bí ọnìkan wẹ́ẹ̀rìn kọ́ ti tọ́, wẹ́ẹ̀rìn kọ́ ti yẹ, wẹ́ẹ̀ kọjá àyè rẹ, ẹ̀mí rẹ̀lẹ̀. Ọba lọ́ọ̀yà dúró sípò ọba, gómìnà lọ́ọ̀yà dúró sípò gómìnà, ààrẹ náà mọ̀ ṣe dúró sípò ààrẹ, amòfin lọ́ọ̀yà dúró sípò amòfin. Mọ̀ tọ́ bọ̀ ohun ká kó bá ọ, mọ̀ tọ́ bọ̀ ohun ká pa ọ́, mọ̀ tọ́ bọ̀ ohun kò jù ọ́ lọ. Ọlọ́run ló wí bá ọ̀nì kan bá ti gbéra rẹ̀ ga, wọn á rẹ̀ ẹ́ sílẹ̀, mọ̀jọ́ Ọlọ́run rẹ̀ ọ́ sílẹ̀. Ṣùgbọ́n kó bá rẹ̀ rẹ̀ sílẹ̀, Ọlọ́run wọn á fún ara wọn o, wọn á jákun gbé ọ, wọn á gbé ọ, wọn á gbé ọ gẹ̀gẹ̀gẹ̀, wọn á gbé ọ ga. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, ògbéraga ọ ti práyé jìnnà. Ṣọ́ra kírákété kó fábẹ́fẹ́ tì ọ́ ṣiṣẹ́ àbí ẹ̀mí kẹ́míkẹ́ nínú rẹ mọ́jọ́ tì ọ́ ṣiṣẹ́. Òjó ọmọ àbálábí tán ni mo ti jẹ́, orúkọ mi ti yí padà. Ire o.